Yorùbá TV 247. Ẹ kú alẹ́, ọmọ Nàìjíríà. Ẹ káàbọ̀ sí orí ìkànnì Yorùbá TV 247, níbi tí a ti mú àwọn ìròyìn pàtàkì wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn tó ń tàn kálẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí ni pé Alhaji Taiwo Hassan, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ògògó, olórin àti òṣèré Yorùbá tó gbajúgbajà, ti papòdà. Arákùnrin náà fi ayé sílẹ̀ ní ọmọ ọdún 76 ọdún. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó ń jáde lónìí, ọjọ́ Àìkú, August ọjọ́ 23 ní ọdún 2026, wọ́n sọ pé òṣèré náà ti ń bá àìsàn jẹjẹrẹ tí ó wà ní stage 4 jà fún àwọn àkókò kan. Ìròyìn náà tún ti di ohun tí àwọn ènìyàn ń fiyèsí gidigidi lẹ́yìn tí wọ́n sọ pé ọmọbìnrin rẹ̀, Kíra Taiwo, jẹ́rìí sí ìròyìn náà ní ìgbà tí wọ́n gbé ohùn Instagram sí afẹ́fẹ́ ní yàjóyàjó. Taiwo Hassan ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré Yorùbá tó ṣe pàtàkì gan-an tí iṣẹ́ rẹ̀ sì ti pẹ́ lórí ẹ̀rọ ayélujára ní ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú iléeṣẹ́ Nollywood. Síbẹ̀, à ń rọ gbogbo èèyàn pé kí wọ́n ṣọ́ra pẹ̀lú àwọn ìròyìn tí kò tí ì jẹ́rìí sí dáadáa, pàápàá jùlọ nípa ohun tí ó fa ikú rẹ̀ àti ètò ìsìnkú rẹ̀. Yorùbá TV 247 yóò máa tẹ̀lé ìròyìn náà. A ó sì máa mú ìmúdójúìwọ̀n tó jẹ́rìí dájú wá fún yín. Kí Ọlọ́run fún àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, àwọn alábàáṣiṣẹ́ àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ní agbára láti farada àkókò ìbànújẹ́ yìí. Níbí ni a mú ìròyìn náà wá sí ibi ìpamọ́ fúngbà kan náà. Yorùbá TV.